Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you.
Ẹ bá mi pàtẹ́wọ́ fọ́mọ olóríire. Lórúkọ Jésù, àwọn ẹ̀gbọ́n ẹ àbí àbúrò ẹ tó bá ẹ̀ka tiẹ̀ o. Á dára fún ọ. Àwọn ẹbí náà ọ̀dọ́ ọmọ ilé bàbá ìyàwó dà? Bàbá ẹ ti kú lọ. Bàbá ìyàwó, ìyá ìyàwó rẹ̀ ní kankan nínú wọn tó lọ́lọ́. Ẹ jẹ́ bá pé bàbá wá jàre. Ẹ ti rí báyẹn táwọn kan pè wá pé wọ́n á sì tọ́ fún wọn àjẹ́ kan ṣe fún wọn. Ọmọ àtìyàwó, ọmọ àkọ́kọ́ wá tó lè ní. Bàbá ń kọ́. Bàbá.
Gègé sọ lórí rí o. Ẹ̀yin lọ́mọ olóṣogbo padà dẹ́gbọ̀n síbi kan. Ẹ̀yin lọ́mọ olóṣogbo padà dẹ́gbọ̀n síbi kan. Ṣebí kékeré lọ́mọdé tí tó kọ́ ńlá, lọ́mọdé tí pápá ọláyà sí. Ìjù lónìí káàrin kásáká, ìjù lónìí kájọ́sẹ̀ tó yá ẹ̀yọ̀. Ọmọ orí lóde, ó lóde ò bàbá wa ló kọ́ sọ. Ẹ̀yà rẹ̀ jùlọ. Ẹ̀yà ọkọ ìyàwó náà. Owó orí lóde, ó lóde ò bàbá wa ló kọ́ sọ. Ó jẹ́ àwọn èèyàn tí ó sọ òun ó fẹ́ láti mọ̀lé. Àwọn èèyàn tí ó sọ òun ó fẹ́ láti mọ̀lé. Owó orí lóde, ó lóde ò bàbá wa ló. Fún mi láyọ̀ dúdú bí mo ṣe. Òní ti yẹ ọ́. Òní yẹ ọ́, ire kan ní orí rẹ̀ àti ire, ire, ire náà lè ṣe tó dúpọ̀ fún náà. Fún mi láyọ̀ máa sọ ẹnu tèmi. Ó ti dáyà wọn ní ìdúró ní o. Onífọ́tò yìí jẹ́ kí Fúnmiláyọ̀ máa gbọ́ mi dáadáa, jẹ́ kó súnmọ́ mi sí. Ìyàwó ní òní yẹ ọ́. Ṣé bí yíyẹ bẹ́ẹ̀ ní yẹyẹ lé? Rírọ̀ ní ràdàbà lọ́rùn o. Báàbí aláyé rẹ̀ àgùntàn sọ́ọ́lẹ̀. Báàbí dára mọ́lá o. Máa dẹ́sẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Olórí ilé alálùbáríkà ṣe é. Orí adìyẹ kì í burú kó yé dúdú. Fún mi máa gbọ́ ẹnu tèmi. Orí rẹ̀ ò ní burú. Jọ̀kẹ́ kó máa gbẹ́sẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan, jẹ́ kó máa jó òní olólòní. Fún mi lólòní o. Fún mi láyọ̀ ìwọ lólòní o. Èdè lòdì ń gbá ọkọ ìyàwó ìgbà kò tí ì súnmọ́ mi síbí. Ẹ bá fọkọ ìyàwó, ẹ bá fọlá súnmọ́ mi kó súnmọ́ mi. Ẹ̀yin tó Elédùmarè o. Ẹ̀yin tó tí mọ́ọ̀mí aláyé rẹ̀ ṣe kó dúpẹ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run ẹni mọ́ bó ẹni tó kó dúpẹ́. Ẹ̀yin ìyá mi aláyé rẹ̀. Ẹ̀yin tó gbogbo ayẹyẹ ọjọ́ mi.
Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more.